What is the rubbish for? Ṣe bí àyè ẹgbẹ́ ìjọba tó dá wà ń ta irú àwọn yìí, báwo ló ṣe dọba Solomon? Kí ló gba Solomon? Ilé òrìṣà ló kú sí náà. Òkè mọ́mọ́ tó mọ̀ náà máa kú sí ni. Solomon ti Bíbélì tó fi jẹ́ orúkọ, kí ló gbà yẹn? 300 wives and 700 concubines. He died. Ṣebí Saul wọ ẹ, Samuel wọ̀nù ẹ̀, ó ní má pè mí o, má pè mí nígbà tí wàhálà yìí bá dé. Wàhálà dé bá wọ́n ní kó bá wọn kọ̀kú jáde, ó ní kó gbé Samuel jáde. Samuel ní ìwòyí ọ̀la ìwòyí wà pẹ̀lú mi. Àwọn ọmọ ìjọ ẹ̀dá níbo ni wọ́n pè ní sẹ̀lẹ́kùn wa kékeré wọn kò jù bá ṣé ìgbéraga yìí débi kankan. Self-righteousness take you to nowhere. We are still every day trying to make.
Ṣé àti ẹlẹ kọba Solomon ṣe lè pé ní Wòlíì ni?
Ṣé wòlíì ni?
Kì í ṣe wòlíì náà. Mẹ́ta lọ́kan ò sí bẹ́ẹ̀. Mẹ́ta lọ́kan ni babaláwo olè jìbìtì adófùrọ̀. Kì í ṣe tó gbádùn. Ta lọ́ba Solomon? Ọba Solomon kì í ṣe èèyàn. Unwanted child ni, ọmọ tó kàn yọ tí ò mọ, tí ò níran, tí ò ní anything. Kò tí nǹkan tó mọ̀ láyé ẹ̀jú okó àtòkù àtó le. Níbo ló ṣiṣẹ́ rí? Who is he? Marcus ta gúgúrú, Marcus ta mọ́tò, Marcus ta ẹran ọ̀gbẹ́, Marcus ta ìgbín, Marcus ta ọmọ ọ̀dọ̀, Marcus gbá bọ́ọ̀lù ní Guinness, Marcus lọ sí Germany, ó wa taxi, Marcus ṣajíhìn rere, Marcus wòlíì láti 1969. So èmi nìyẹn. Ṣebí bá dẹ̀ kan la wá ṣe yìí, bàbá yìí náà ti mọ̀ mí láti 30 years. Ah, he's a 33 years ago, yeah.
33 years.
Bọ̀ Solomon lọ, Solomon ló jogun wòlíì lára bàbá òun ni pé
Kò lè jogún wòlíì. A prophet is born and not trained. All is fake, it's fluke. Ó wà fluke. Báwo ló ṣe fẹ́ jogún wòlíì? Ṣebí àwọn ẹ̀, come on.
Oníwòlíì
Ṣebí àwọn yẹn, First Samuel 1, First Samuel 2, First Samuel 3 and First Samuel 4. Nígbà tó ń bá kò tí ẹ̀rí lọ, ṣó ti yẹ ẹ̀mí mọ́ ló dá padà. Asọ́lọ́tì òrìṣà wọn, ó kán lọ́wọ́, kán lẹ́sẹ̀. Wọ́n láti gbà tó ti gbà kò tí ẹ̀rí wá, àpótí Ark of Covenant, ẹ jẹ́ ká dá padà. Then when you look at the book of Second Samuel 6, look at what is there. Ó lè jogún ẹ̀ mọ́ jogún kẹ̀. Ṣé tó tún kọ́ àwọn tó ń tẹ̀sán àwọn babaláwo, tó ń tẹ̀sán àwọn onífá, tó ṣe gbogbo ọmọ yẹn? It's not.
Àgbẹ̀ yìí náà máa ń wo ni ẹ o.
Sá.
Ẹ̀ ń wo lórí TikTok ní
Ẹsẹ̀ mi ò rí sí ilé àwọn èèyàn lọ fún mi ò mọ ẹni tó ń jẹ Solomoni. Mi ò fẹ́
Ó mọ̀ yín, ó mọ̀ yín.
Gbogbo ayé ló mọ, gbogbo ayé ló mọ tìbẹ́tọ̀.
Ó lè mọ̀ mí, mi ò fẹ́, mi ò dá ní business.
Tó wà ló fẹ́ rí lọ́la pé wòlíì ò fẹ́ kájọ wá sọ̀rẹ́.
Ẹsẹ̀ kò lè rí Ṣe bó mọ̀ mí? Ìbáwo ló fẹ́ bá mi ṣọ̀rẹ́? Èmi ò lè bá anybody ṣọ̀rẹ́ náà. Ó ní mo ní Jésù òmùyọ̀ mo ń sọpẹ́ ire bá mi òmù gbà kókó mi lé onílé ayọ̀. Lẹ́nu ó tún sọ̀rọ̀ ìkejì. Ó tún sọ wípé Jésù, ìwọ nìkan ni mo ní láyé àti lọ́run, mi ò mú nǹkan kan ju ọ̀rọ̀ Ọlọ́run. Irú àwọn kérúbù tó kún àwọn irú ibi tí Solomon tó ti dìde, àwọn bíi ìdọ̀tí, àwọn slum, àwọn ghetto, àwọn ọmọ ghetto wọ̀nyí náà ni.
Zion.
Àwọn ọmọ tí wọ́n gbé bàbá àti ìyá wọn lo yàrá kan for 10, 20 years. Èmi ti gbé uncompleted building láti the age of 10. Eric Royal Hotel náà bẹ̀rẹ̀ ní lọ́kìtì pupa náà. I play for Stella Maris College. I have my record. Ṣèbí Solomon ló ṣe ń dìde lẹ́nu ọjọ́ 3 tó ń dẹ̀gbẹ́ rìn bí ẹni tó ní kọ́lé àbí kíni kan kíni rubbish kò ní tálẹ́gbẹ́. I was a boxer. Alẹ́fẹ́nu jà the two náà ni. You know, I was brought up in Warrior Assembly. This is me. Mi ò lọ́rẹ̀ẹ́, mi ò lọ́rẹ̀ẹ́ rí, mi ò lọ́lẹ̀ èèyàn, mi ò ní tèmi, ò ní tẹ́ni, mi ò mọ̀jú Bíbélì, mi ò mọ̀jú Bíbélì sẹ́.
Òun náà dẹ̀ máa ń kó ti Báíbù.
Ẹ̀sà ó lè kó èṣù náà mọ Bíbélì, èṣù mọ Bíbélì, èṣù mọ Bíbélì sá. Ṣebí láti gbàdá ti parí ìkórè sá, wọn àmì ògbó lọ́wọ́ èèyàn bí náà. Wọ́n ní Portable ṣàánú. Ṣebí gbàdá ṣe on the 28th, on the 7th of October, wọ́n jẹ́ 2,000, 2,000 take away láfáwọn èèyàn náà. Mi ò kàn láìka tí máa record nǹkan ni lọ́wọ́ record ẹ̀ fún. Ìkọ́ bá dé tí mo tún fẹ́ ṣe ń sìn ní ọdún Wednesday, máa fáwọn èèyàn 1,000. Èmi àti wọn máa jòkó sílẹ̀ ẹlẹ́ jẹun, afọ́jú àtàrà àtàrà lókè lọ́wọ́. Díẹ̀ la fi yàtọ̀ síra náà. And I should be preparing for
Bàbá, ká máa ṣe birthday, ṣó tiẹ̀ dá?
Ah, ní díẹ̀. Abẹ́kọ̀ yẹn ń sìn. He said in the book of Acts of the Apostle too. Only when the apostle, he asked them to go and sit down in a place and receive the Holy Spirit and until the power descend on them. From verse 6, 7, 8, 9, 10. Ó ní nígbà tí ẹ̀mí mọ́ bà lé wọn tán, the same way, ẹ̀mí mọ́ yìí ṣe kí ni ó bà lé wọn. Lẹ́yìn tó bà lé wọn tán, olúkúlùkù bẹ̀rẹ̀ sí sọ èdè. Wọ́n sọ Ghana, wọ́n sọ Benin, wọ́n sọ Tiv. Wọ́n wá rí pé yé Jésù ta fílẹ̀ yìí, ó ti gbé agbára wà àwọn people yìí o. Wọ́n ní ọ̀gọ̀rọ̀ ènìyàn ó wá join ìjọ. Ọ̀gọ̀rọ̀ kí ni? Ọ̀gọ̀rọ̀ ènìyàn.
So Ọlọ́run ò pèèyàn sínú ìjọ nípa ọ̀rọ̀ orin. Ẹni tó kọ́ kọrin Bíbélì, ẹni tó kọ́ tẹ piano nínú Bíbélì, tó kọ́ kọ orin tó lo kàkàkí is Kajuba. Ẹni tó tún tẹ̀lé ta tó rí pé ó tún fakọyọ òní Dáfídì. He wrote the psalm, he wrote everything. But when you look at second Samuel 12, Second Samuel 13, Second Samuel 18, you see the whole thing. He was rubbished. Ó ka ọmọ Israẹli gbà tó yẹ kàn ká. Lẹ́nu olùṣọ́ àgùntàn wo ló mọ̀ ta lọ́lọ́run pè tó pè lólùṣọ́ àgùntàn? None. Gbogbo èèyàn ní sẹ̀lẹ́ǹsì, gbogbo àwọn tó pe pọ́tì bàtà pé wọ́n lọ rán fọ́kànnà ní. Bèrè lọ́wọ́ àwọn fún ara ẹ̀, mélòó ló kò rí òkè rí? Kòkó rí òkè. Ẹ wo orun orí ẹ̀, wo everything. Ṣé ó fẹ́ ya kẹ́tù ẹ̀mí ni? Ṣé kò rọ́ọ̀dì kan tó gbẹ̀yìn kẹ́tù ẹ̀? Ṣé afẹ́ fi irú àwọn boys ẹ̀ ń wé Wòlídà Johnson? Gbàmẹ́kẹ́. Wòlídà Johnson tó máa ṣọwọ́ báyìí tó máa jáde lọ́wọ́ ẹ̀. Ó sì wà ń bẹ̀ yẹn. Kò misbehave. Gbàmẹ́kẹ́ wà nípàjà. These are the things. Then nígbà tá there was a day mi báyìí tí Jesse wọ́n ní kó wá officiate kórè, kó wá officiate wedding. That was 2002 September, 2002 September, the third weekend. Mo mẹ́nìkan wá láti Canada láti wá ṣèyàwó. Nígbà tó débi báyìí tó ń wá, wọ́n ní wọ́n gbọ́ pé mo burú, mo dẹ̀ máa ń rude sí yàn. Mo ní mi ò dá rude sí yàn náà. Lẹ́nu òkè òjò bẹ̀rẹ̀, mo lọ tó sínú òjò. Mo lé Olúwa fi ògo wọn àwọn bíbí. Mo dúró sínú òjò for 30 minutes. Mo wá wọlé padà. Mo ní kó di aṣọ mi mú, kò sómi bẹ́ẹ̀. Mo ní kó fọwọ́ kan irun mi, kò sí kankan bẹ́ẹ̀. Ó ní láti ọjọ́ yẹn wọ́n fi irun lẹ̀ sórí mọ́. Ìjọ ẹ̀mí la pe sẹ̀lẹ́sà, kì í ṣe ìjọ olórin, kì í ṣe ìjọ anything. Ọ̀ṣọ́fà ò mọ orin kọ́, kò mọ táàtù nínú orin. Ó ní ọjọ́ agbára tán ní tí ọ̀sán dòru ta sọ ìjọ mímọ́ kalẹ̀. Nígbà tí wọ́n ti mímọ́ létí ẹgbẹ́ dàtẹ̀ police station, mo débẹ̀, wọ́n ní wọ́n fi decree gbé mi. Bàbá bàdá dìtẹ̀ mi bí wọ́n ṣe ń dìtẹ̀ lọ́wọ́ yìí náà ni o, because they hate the truth. Nígbà tí mo fi débẹ̀, ọlọ́pàá lọ sọ fún wọn pé owó tí mo kó sẹ́yìn tó dání pọ̀ pé kó tì mí mọ́lé. Nígbà tí mo fi dénú cell, àwọn tó wà ní bẹ̀bẹ̀ sí bí oníjésù tìjọba. They receive me with my sutana. Then I bẹ̀rẹ̀ praise worship, yes. Then but ọ̀rọ̀ Ọlọ́run ló gbà wọ́n là. Mo bẹ̀rẹ̀ sí ṣínà fún wọn. Mo ṣínà láti 12 títí di 4 àárọ̀. Nígbà tó máa di 4, tó máa di 8 o'clock, DPO dé. DPO lóun lè sùn lóru. When it seems you lock somebody miraculous in the cell. When it, no, there's one man, bring the man in the cell. Nígbà tí wọ́n fi jáde, àgbàlájọ bí Sàrùmí, gbogbo everybody, you are around the Ẹgbẹ́dá police station.
Ọwọ́.
Wọ́n wòlíì wa lájú lẹ́gbẹ́ yẹn. Nígbà tó dẹ̀ máa yá, gbogbo àwọn tó wà ní cell ni wọ́n release ní kọ̀ọ̀kan ní ọjọ́ tọ́lọ́run sọ. Ìjọ mímọ́ la ní ìjọ mímọ́ lọ́lẹ̀ àwọn èèyàn ṣe báyìí.
Bàbá.
Ìkan lóun ọlọ́mọ plenty kan ní gbogbo kí lẹ́yìn sọ, kí lẹ́ fẹ́ sọ, kí lẹ́ mọ̀. Ìmọ̀ ìdájà àwọn tó wà ń bẹ̀ lẹ́yìn tí mo lọ ìgbà tí mo dé area yìí, mo lọ bá woman tó wà ń sàlẹ̀ ní area lérí amj. Mo ní, "Madam, obìnrin ò mà kí dáṣẹ̀ lẹ́lẹ̀." Ó ní wọ́n mọ̀ ní Kẹ́tù. Ó ní wọ́n mọ̀. Ẹ jọ sà, kí ni mo fẹ́ fi ṣubú Portable ṣe? Kí ni wọ́n fún Portable tó affect mi? Who is Portable? Who is Portable? Ó dàbí kéèyàn pa ewúrẹ́ kó pa màálù tó fi bọ́ àwọn aládùúgbò, àbí kò yẹ? Ẹnìkan ṣe wàá accuse mi pé ìgbà tó ń wá sọ́gbà mi, ẹgbẹ́ òun fẹ́ wọ gbà mí wí adìyẹ wà ń bẹ̀, adìyẹ kẹ.
Sí màálù.
Ó ti ṣe màálù. Who is Portable? Even kò tó last born mi now. My last born is doing manufacturing engineering. Ó tún sọ lẹ́nu pé bí àwọn tí àwọn ọmọ òkè lọ club house lọ́mọ àlè. Ejò ò lè bí màálù, màálù ò lè bí ewúrẹ́. Ah, ó sọ nínú ìwé John 14, ó ní ní ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà mẹ́, bá má ti rí bẹ́ẹ̀, bá má ti sọ fún yín. Then chapter 15 of John, he said, ó ní mi ní àjàrà, ẹ̀yin ní ẹ̀ka. Ẹ̀ka kàkà akàn wọ̀nà olùṣọ́ àgùntàn ẹni tí ara ẹ̀ ní kò lè wọ́n lè ṣe bá ṣe night ń bí. A ṣe night ń bí now. The first 30 minutes, the first one hour, we preach about there is no love. Hours, one hour, there is no love. Then later on, ọ̀rẹ́ mi lẹ́kùn wọ́n ṣe bọ́ sórí stage. They were perturbed and disturbed when they heard everything. Then it was peaceful. Then gbọ́dọ̀ tí wọ́n rántí o. Night ò sínú ìlànà sẹ̀lẹ̀ o. Rubbish thing ọ̀n ṣe o. All is rubbish. Kò yẹ kí task force lọ́bẹ̀, kò sẹ́ni ẹ̀bẹ̀ lọ́bẹ̀, kò yẹ kó fi lẹ́tà sọmọ ẹ̀.
Sọmọ ẹ̀ lọ síbẹ̀. Ẹ tẹ Ọ̀ṣọ́fà sákàrà. Ṣé Ọ̀ṣọ́fà fẹ́ ṣàkàrà ṣá? Kí la ní Ọ̀ṣọ́fà lára àkàrà? Kí la ní ṣe pẹ̀lú yẹn? Dẹ́ni gbọdọ̀ anywhere ló ti lè rówó ẹ̀. Olúwa ò gbé lé tó ń fọwọ́ mọ́. Àpọ́nlé ní ráàkì ẹ̀yẹ mọ́là Haúsá tójú ń kàn òun ló pa ọmọ ìlálí mi. Olúwa ti ṣàlàyé tẹ́lẹ̀ pé ó ní eruku yóò padà di eruku, yẹ̀pẹ̀ yóò di padà di yẹ̀pẹ̀, yóò di kókó ẹni pẹ̀lú ní alẹ́ mi. Ṣèbí mo ló máa gbé wa mi náà pẹ̀lú alẹ́ mi ilẹ̀ ni. So that is it.
Bàbá, ohun tí wòlíì ìjọ yẹn sọ ni pé tóun bá pẹ̀lú Portable wá, àwọn tó bá bá Portable wá, tó wá wòran, tó wá jó, wọn ò ní lọ mọ́.
Wọ́n wàásù bẹ́ẹ̀, wọ́n wàásù bẹ́ẹ̀. Ṣé ní sàn ìfẹ́ la ṣé wọ́n ṣe wàásù bẹ́ẹ̀ ni? Ṣé Sunny Adé ṣe wàásù? Sunny Adé tọ́lọ̀ ṣiṣẹ́, ó ń kọrin káàkiri, ó ń kọrin òkú, ó ń kọrin ọmọ, ó ń kọrin àwọn tó fẹ́ ṣí ilé iṣẹ́, ó kọrin àwọn tó fẹ́ ṣí factory, ó tún lọ sí Cadbury. Sunny Adé ti lọ kọrin níbi tó ti ta ọtí náà ní kí lórúkọ?
Brewery.
Brewery. Ó ní ẹgbẹ́ Jésù sókè. Ó kọ́ níbẹ̀ náà nígbà tó wọ wèrè tán. Ṣínà Peter nígbà tó sọ figure eight, ṣe pé ṣé yẹn lè ṣe figure eight? Ṣé bí àgbèrè tó wà ní ọpọlọ ẹ̀ ló kọ́? Then wà lẹ́nu ọjọ́ 3 ìlẹ́nu ọ̀dọ́ wa mi báyìí ní lábúlé ìrókò mi, wọ́n lọ ṣe praise night. Níbẹ̀rẹ̀ nígbà tí wọ́n ń work láàárọ̀ mọ́ àgbà bẹ̀ ẹ̀sà more than 15,000 slip tó fi mu tí wọ́n fi mu shiny, tó fi mu champagne, gbogbo ọtí tó ń ṣe sínú pépà yẹn. Ṣé wọ́n ní pé Nàìjíríà ti dọ̀mùtí? Nàìjíríà ti dọ̀mùtí. All the youth in Nigeria, ọ̀mùtí ni gbogbo wọn sìn. Orí gbogbo youth Nàìjíríà ti bàjẹ́. So automatically bàbá lè pẹ̀lú Portable tí ọmọ bàbá ẹ̀, tí ọmọ ìyá ẹ̀, kí ló fẹ́ fi yẹn ṣe? Èmi ò fẹ́ dáwọn lókè, kí ló kàn mí? Ṣebí wọ́n ní àti gba ticket ìjọba ọ̀run. Ẹ̀jẹ̀ Jésù ní ẹgbà mi gbọ́ nílé bàbá mi. Ẹ̀ ń sọ bẹ́ẹ̀. Ó ní bọ̀tò kòkó ní nǹkan ṣe pẹ̀lú ìmọ́lẹ̀. Ó ní ẹ̀kúkú máa bá wọn wí. Olúkúlùkù máa jèrè iṣẹ́. Romans 8, Romans 9. Then he said everything. Ó ní bí àwọn ọmọ Israẹli kan dàbí ẹyan etí òkun. Ó ní díẹ̀ ní wàhálà máa gbàlà. Kì í ṣe wàhálà lè gbàlà. Kì í díẹ̀ àwọn olùṣọ́ àgùntàn, àwọn pásítọ̀ tó ti lọ ń sẹ̀lẹ̀, wọn máa ti déjọba ọ̀run. Àwọn ọmọ wọn dà, àwọn ọmọ bàdà dà, àwọn ọmọ Jésè dà, àwọn ọmọ àjọsẹ̀ dà. Look at all these things.
Ẹ sà.
Olúkúlùkù ló ń ṣe bálabàlá tiẹ̀ káàkiri. Nígbà tó orí ti bàjẹ́, kí ló fẹ́ káàrin ṣe? Kí àwa mi tẹ̀bí báàdì kan ló wá fún yìí sìn. Ṣé bí mo lọ́bẹ̀ lẹ́ẹ̀kan wọ́n sì ní ibi ibẹ̀ wà lively tó mo ti dé. Then àwọn owó tuntun tó wà lọ́wọ́ mi, mo lọ kó fún wọn. Then káwọn yẹn lè rówó ṣẹ́. Then tó ní 2,000 lẹ́ẹ̀kan ti ríṣẹ́, ó ti ríṣẹ́ ní two two, ti ríṣẹ́ ní 100. Ṣé bó ṣe kó rí ni?
Ẹ sà, wòlíì kan láìpẹ́ sà, wòlíì obìnrin ni. Ó ní nínú ẹ̀mí pòun rí Portable nínú aṣọ ìjọ mímọ́.
Irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ni gbogbo ẹ̀, jìbìtì gbogbo ẹ̀ ní every, irọ́ ni gbogbo everything. Olúwa fi hàn wọ́n. Wọ́n lè ní white lace, ó lè ní white lace náà. Orí náà òun fún ara ẹ̀ kọ́kọ́ tó jọ ẹni sẹ̀lẹ̀ ṣé ó rí àìnú aṣọ funfun. We are embarrassing God. Ìyẹn ni topic tí mo ṣe yẹn pé why are we embarrassing God? O mú ìyàwó ẹ̀ wọnú ló fún lóyún, then o ti jà kókó ọdún 2, o ti tún fún lọ́wọ́ lẹ́mí lóyún. Then gbàtọ́ wáyà tó ní kí Jésù wá bá ẹ san school fees ọmọ ẹ̀. Ṣé Jésù gbàtí Jésù wá, ṣó níyàwó? Ṣó ní girlfriend? Ṣó lọ lé èèyàn? Ṣó yàwó lọ́wọ́ èèyàn at all? We are embarrassing him because he said in Isaiah 59:1 to 5, ó lọ́wọ́ mi ò kúrú, etí mi ìdí, ojú mi ò fọ́. Then ó ní kẹ́lọ́ ní pé àìṣedéédéé yín ló mú mi jìnnà sí yín. Then again, ọdún sọ ní Isaiah 55 from verse 10, ó ní ẹ̀yin wọ̀nyí fi ẹnu yín súnmọ́ mi, ṣùgbọ́n ọkàn yín jìnnà sí mi. That's what he said. Then he said in the book of Isaiah 43 again, he was security from 4 to 10. Then Isaiah 41 from verse 10. He said everything there. Then know that was only time kan can't go up here won't make sense. Ó sọ nípa Isaiah 47 from verse 10 to 16, from verse 16 down. Ó ní kíkó ra wọn jọ, àwọn yóò kóra wọn jọ. Ó ní ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ mi. Ó ní kò sí bá ṣe lè fọwọ́ sọ ọwọ́. That's Proverbs 16. They are just wasting their time. Who is ṣebí last 3 years ọ̀rọ̀ wọn mú ẹni sí o, wọ́n wọ sùtánà, wọ́n mú gbónú ẹ̀, wọ́n mú sọ́nà yẹn láwà lórí ẹ̀. That is the life of break news. Ọ̀rọ̀ Nàìjíríà o, ẹ̀ Mohbad ṣìbọ̀ ó ti bọ́ sẹ́gbẹ́ kan ẹ̀ Portable break news.
Ọba Solomon náà dá sọ̀rọ̀ yìí.
Ọba Solomon ni òṣìbò orí pé kò ṣe ó wà limit sórí pé kò look sound. It's not a sound.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00805978 7 for your event coverage.